Èyí jẹ́ kẹ́ ẹ̀ sì máa lọ sùn pẹ̀lú àwọn obìnrin lóòtẹ́ẹ̀lì kọ́, kẹ́ ẹ wá kan mọ́nú ilé pẹ̀lú alájà kínní, alájì kínní, kẹ́ ẹ tilẹ̀kùn tí gbogbo kálukú ń bẹ ní haram, gbogbo Nàìjíríà káfàtà. Ẹ má bà wá lójú jẹ́ lọ́nbẹ bá dọ̀hùn tẹ́yìn wèrè kọ́ wàá lọ́ọ́ dì má káàbà bílíọ̀n Lamborghini, Rolls Royce, bàbá gbé wá ọjẹ́ bàbá ìyá yín, ó sì kọ́ńtò wí dáadáa.
Ohun kálukú wa papọ̀ lọ́hùn.
Kọ́ńtò wí dáadáa, ọmọ àgbẹ̀ làbàyíká láwọn máa fi kúrè sí ẹ kọ́ńtẹ́ wí dáadáa.
Torí.
ما صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم آمين. Ọlọ́run adúpẹ́ fún ọ púpọ̀. Ọlọ́run bá wa kẹ́ anabi Muhammad, Ọlọ́run bá wa gẹ́ anabi Muhammad, Ọlọ́run bá wa yááfì anabi Muhammad, àwọn ìyàwó rẹ̀, àwọn ọmọ rẹ̀, àwọn sọ̀hábà, àwọn almuhajirun, àwọn ansar, Ọlọ́run bá wa kẹ́ wọn papọ̀ mọ́ anabi Muhammad. Gbogbo àwọn tó bá anabi jíṣẹ́ jìyà lórí bí Islam ti wá di ìrọ̀rùn fún aláyé lónìí, gbogbo wọn Ọlọ́run bá wa kẹ́ wọn papọ̀ mọ́ anabi Muhammad. Ọlọ́run wọlé àwọn bá wa kẹ́ bàbá wa àlùfáà àgbà tí wọ́n sùn l'Abẹ́òkúta, Sheikh Tajul Adabi rahimahullah. Ọlọ́run bá kẹ́ bàbá wa Alhaji àgbà mọ́sígbà má balẹ̀ wọn jẹ́. Ọlọ́run bá kẹ́ bàbá wọn wá sí àgbáyé, Ọlọ́run má balẹ̀ wọn jẹ́. Ọlọ́run bá kẹ́ bàbá Lágége, Ọlọ́run má balẹ̀ wọn jẹ́. Ọlọ́run bá kẹ́ bàbá Lágbàjì, Ọlọ́run má dalẹ̀ wọn rú. Ọlọ́run má ṣàjẹ́yìn wọn máa dùn lọ bí tí ń dùn lọ yìí. La ilaha illallah. Àti gbogbo àwọn ẹni Ọlọ́run pátá táǹfọ̀lá wọn béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run nílùú wa ńlọrin yìí tọ́lọ́run sì ń ṣe gbogbo wọn bẹ́ẹ̀, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn. Àwọn òkú tiwa náà, ọkùnrin wọn, obìnrin wọn, onílé wọn, àlejò wọn, ọmọdé àgbà, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn. La ilaha illallah. Ọlọ́run àwa dúpẹ́ fún ọkọ àtúbọ̀ àmì bíbá ilé ni.
Alhamdulillah.
À ń bẹ ní Diamond 88.7, your shining supreme station. Ọlọ́run àwa ń bẹ nù ni. A tún máa dágbére bàbá parí nísìnyí pé tọ̀ ó tún di jẹ́ mẹ́jọ. Ìwọ Ọlọ́run bí bá tún bẹ nù kún tó tún wọ̀ ọ́ nù ni Ọlọ́run á sì tún wà ń bẹ náà, tọ́lá tún wà ń bẹ lónìí. Ọlọ́run a dúpẹ́ fún ọkọ àtún wá wà ní ìlú ni, àtún wá ń sọ̀rọ̀, ọmọ Ádámà sì ń tún gbọ́. Gbogbo bí wọ́n ti ń gbọ́ ètò Ashabul Janna ní Diamond 88.7 FM, ọlọ́mọsàjọ́ dáa fún gbogbo yín. Ọkùnrin yín, obìnrin yín, onílé yín, àlejò yín, ẹ̀wọ̀n ra òǹtà, ọlọ́mọsàjọ́ dáa fún gbogbo yín. La ilaha illallah. Gbogbo bí iṣẹ́, gbogbo bí ọ́fíìsì, gbogbo bí kíbi àyè yóò tẹ́ wà, gbogbo ẹ̀yin ọmọ ìyá wa lókè alóhùn fóṣe, ọlọ́mọsàjọ́ dáa fún yín. Gbogbo ẹ̀yin ìyá wa dáadáa tá a máa dákọ̀ alájà wọn ní yẹ pẹ̀lú kéde rú ìyá wa nídìí ìsìn, gbogbo ẹ̀yin ìyá wa, ìyá lẹ́kan lè kutu, gbogbo ẹ̀yin pátá, ọlọ́mọsàjọ́ dáa fún gbogbo yín. Àtẹ̀dùnmíì náà tá a tún dákọ̀ bẹ́ẹ̀ náà la kí bàbá wa Fiolú, ọlọ́mọsàjọ́ dáa fún bàbá, ọlọ́mọdọ̀rọ̀ bàbá rú, dákun Ọlọ́run àti àdá yìí níta ìdá, ọlọ́mọdé jẹ́ ti bàbá Fiolú láyéláyé, àti gbogbo aṣọ ara rẹ̀, àti gbogbo àwọn òṣìṣẹ́ rẹ̀, la ilaha illallah. GM wa pátápátá ní Diamond, òun náà ni bàbá wa Pa Michael Ọláríwájú, ọlọ́mọba wa ṣe dáadáa fún bàbá. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Pa Oyèdépò HOD marketing, gbogbo ntọ́lọ́mù ṣe fún yín, ọlọ́mọdé ó bàjẹ́, àti gbogbo àwọn lọ́wọ́ bọ́tìnì pátápátá, àtẹni tí ń ṣe talẹ́, àtẹni tí ń ṣe tòru, àtẹni tí ń ṣe tìdájí, àtẹni tí ń ṣe tọ̀sán gangan, ọlọ́mọṣàjọ dáa fún kálukú wa. Bàbá ọlọ́lá ọba àlú Ìlọrin, olórí oko káfàtà fún gbogbo wa nù pátá, ọlọ́mọdé kankan ṣe bàbá ọba Ìlọrin, ọlọ́mọdàmú bàbá ọba Ìlọrin, àlékún àlàáfíà àti gbogbo ògbà ọlọ́mọba ṣe fún bàbá àti gbogbo àwọn ẹmẹ̀wà wọn, bẹ́ẹ̀ lórí bàbá wa ìmáàmù àgbà, èdè gbogbo bí wọ́n ti máa gbọ́ látẹ̀ lọ́ba, ọlọ́mọṣàjọ dáa fún gbogbo wọn kan bẹ́ẹ̀. Tó afa baba salamu ẹ sálámù sílé.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu. Ohun afa rẹ gbọ́ ni Asheikh Ibrahim Hanbali al-Imam Goniya apá náà kásẹ̀gì ẹwà Islam Zainul Abidin al-Adabi, ọlọmọsàjọ dáa fún yín. Àti gbogbo wa náà tá a jọ ń kọ́ wọ́ọ́rìn pátápátá nínú ilé agodo tá a wà yìí, ọlọ́njọ́ dáa fún gbogbo wa. Ọlọ́wọ́ bọ́tìnì wa ni bàbá kékeré, èèyàn kúkúrú tí pẹ́ni gúngùn ránṣẹ́, lákùn Ọlọ́run gbogbo ntẹ́yìn náà ń fẹ́ ọlọ́mọṣà ṣe fún La ilaha illallah.
Àmín. Àmín.
Ilé iṣẹ́ yìí Diamond 8.7, your shining supreme station, ọlọ́mọdé jóná láíláí.
Àmín.
Bí ọba jóná ọlọ́mọdé ọdẹnu kọlẹ̀.
Àmín.
Yìí tí ń bẹ lára ẹ̀ ọlọ́mọ kakú.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Akí ọba fi olúkúpọ̀ adúpẹ́ o, ètò Islam tẹ́ gbé kalẹ̀ ń bíbà yìí, tẹ́ sì gbà wá láyè ká máa wá sí láì san èépìnì, ọlọ́mọ san yín lẹ́sàn.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Afa ìwà Islam, àsìkò hajj la wà yìí. Àsìkò hajj n ta sì sọ lónìí, òun náà lọ̀rọ̀ hajj. Ọ̀rọ̀ hajj. Fatwatuna al-yawma tadullu ala al-hajj, yóò máa dá lórí ọ̀rọ̀ hajj. Bàbá wa alága fún ọ̀rọ̀ ètò hajj, àáfàá wa àgbà ní ti Kwara, àáfàá wa àgbà Sheikh Professor Mashood Jimba Al-Adabi, Mahmood Jimba Al-Adabi, Ọlọ́run ò ní dé tòró mọ́ yín lọ́wọ́ sà.
Àmín.
Bàbá wa Jimba, gbogbo tẹ̀ ń bá ń fẹ́ lọ́wọ́ máa ṣe fún yín.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ètò ò ní dàrú mọ́ yín lọ́wọ́.
Àmín.
Àti gbogbo yín tẹ̀jọ́
Àti gbogbo àwọn tẹ́ jọ ń jẹ́ eléré ètò náà, Ọlọ́run ò ní jẹ́ tó dàrú mọ́ yín lọ́wọ́.
Àwa náà ti dára wọn torí náà là ń sọ yìí.
Torí àwa náà sì ti tún dára yín, torí náà làwa ń sọ yìí.
Àwa nínú yín dára.
Lágbára Ọlọ́run, inú yín làwa náà wá, ọmọlẹ́yìn yín làwa náà, ọmọ kéwú yín sì tún ni wá.
Inshallah.
Ọlọ́mọsàjọ dáa fún yín o.
Àmín.
Bá a ti fẹ́ kó rí fún yín, Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀ fáwa náà.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Àfàwà ẹwà Islam.
Ọlọ́run pẹ̀lú yín.
Ọ̀rọ̀ hajj.
Bẹ́ẹ̀ ni.
Wa faraidihi, àti tí ń jẹ́ ọ̀ranyàn rẹ̀, wa arkanihi, àti tí ń jẹ́ erigun rẹ̀, wa fadailihi, àti tí ń jẹ́ ọlá rẹ̀. Ya akhi, i'lam anil hajj, lọ́mọ̀ nípa ṣe hajj ṣíṣe, qabla an tazhab, ṣáájú kó o tó lọ. Àfàwà Islam, ẹ̀yin ò lè kírun láì dàníyàn.
Ọlọ́run pẹ̀lú yín. Ẹ gbọ́dọ̀ mọ̀ ń pẹ̀ Túláàsì.
Àṣà dàníyàn. Ọmọ ń pa ẹ̀ ná kó tó di pọ́ ọ lọ. Káwùlán, gbólóhùn rẹ̀ ọmọ, wà fi'lan, iṣẹ́ bó wọn ti ṣiṣẹ́ lọ́hùn ọmọ, an faraidihi wa sunnanihi, ó sì tún mọ̀ nípa kíni o, ọ̀ranyàn rẹ̀ o, àti sunna nabi Muhammad rẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ayyuhal hujjaju, gbogbo ẹ̀yin alálàájì àtàlálàájà tẹ̀ ń palẹ̀ mọ́ lọ́wọ́ báyìí, tẹ̀ ń ti múra báyìí, tẹ̀ ti dilé dàgbàdàwó di gbogbo ẹ̀, ẹ dákun, ní tẹ̀ ń lọ sí ni ní ẹ kọjú mọ́. Alahajju laysa billa'ibin wala hawin. Iṣẹ́ ajé ṣe àwa múra ńlé, àwa là àwa náà rìn lọ́dún yìí, kódà mo ti ra sòórò páálí kan, mo ti ńlọta, mo ti ra rọ́ọ̀bù náà páálí mẹ́rin ni, kọ́lọ́run má jẹ́ wọ́n gbà lọ́wọ́ wa. Mo wá rí epo pupa jẹ́ríkà 14 ni mo rà, kọ́lọ́run má jẹ́ wọ́n gbà á. Mo tún wá ra fẹ́ńsíìkì, mo sì ra dágà, mo sì ra ńgbọ̀ ra gbogbo wọn ni. Bó ló ti ṣiṣẹ́ hajj? Ǹjẹ́ o béèrè alájà aláàjì bàbá olóbì tẹ́ o ti pé obì lẹ́yìn kójọ tẹ́ ń kó lọ, wọ́n wá lọ ra obì gbangba gbangba, wọ́n ra bí apẹ̀rẹ̀ bíi mẹ́sàn-án, wọ́n ń kó lọ Mọ́kà.
Ọba yìí pé ibi gbogbo nǹkan ti tọ́ ni. Ọba yìí pé ibi tí gbogbo nǹkan ti tọ́ ni. Ẹni ọba ti fẹ́ lọ báwọn, ìyá ẹ wá, ẹ ń lọ Mákà, ẹ̀ka èyí tó bá jẹ́ erigun mẹ́rin àbí méjì fún wa nínú ṣe hajj. Tí ọba ti wá lóhùn ọmọ, àtowó rẹ̀ àtẹrù rẹ̀ àkó fún wọn.
Àfa ìwà Islam, ńgbà tí ṣe hajj tí wọ́n ń tò bó ti yẹ kí wọ́n tó, bàbá wa Sharafa Àjàrà, wọ́n bẹ́ẹ̀ náà àwọn tí ń béèrè question ní alálàájì.
Ẹni tí wàá lọ mi kò sí ní múra kó tó kù lé.
Àníyàn wọn lẹ́lòmí ọ̀dà ní bá ń ṣe pé nàwétu na faridu farida lisayi, wọ́n gbé kí ni?
Lisayi.
Ẹ wọ́n ní lisayi ni. Ẹ wà lájì tí ń lọ Mọ́kà, ọmọ nípa àrùn kíkí, ọmọ nípa bó wọn ti gbà àwẹ̀ Ramadana ó fẹ́ gbà.
Wọ́n bá ti gbowó rẹ̀ lọ́wọ́ rẹ̀, wọ́n tọ̀ tọ́ba ọlọ́jà bẹ lẹ́ẹ̀mí ẹ̀kọ́ dáadáa bá dẹ̀mí ẹ̀ wá lọ.
Ẹ wá lọ, kálukú ọ̀gbájúmọ̀ ẹ̀sìn yìí.
Kọ́ lèmi ó ti ẹlòmí ó ti ha kó tó dẹ̀mí.
Àmọ́ kò sí yìí ń à ń lọ náà ni làwọn afa wa ń wí. Ẹ̀yin alálàájì, kìí sọ̀rọ̀ eré, kìí sọ̀rọ̀ àwàdà, wàlẹ́ ìṣẹ̀bi rúyẹ́, kìí sì ṣe kárí mi àádọ́wọn àti ìṣiṣẹ́ kan ẹ̀ ń lọ ra sábàkà dá Màdínà.
Nítorí ọ̀rà náà ni pé lágbájá náà lọ lé wa, èmi sì lé ẹ̀gbẹ́ ẹ̀. Èmi lè gbẹ́.
Èmi lè gbẹ́.
Wa lọ ṣáájú, ó yọ gbà lọ́dún ni.
Yọ gbà lọ́dún yìí. Èyí tèmi wá ń lọ yìí sọ lọ ṣáájú mi ni. Ọwọ́ amú ṣé eyín méjì ni àbúrò rẹ̀ tó lọ sí, òun wá ṣe mẹ́rin.
Ní tó tiẹ̀ wí ni pé kò kú kò kẹ́yìn kankan. Ọmọ pé òun lọ ájì.
Ọwọ́ akan eyín bíi mẹ́rin dé, funfun méjì, ìkùpà méjì, funfun bẹ lókè sí lífà wọn ń pè èyí tí wọ́n ṣe tìǹrìn irú táwọn àfáà wa yìí lọ́kànkan, àti méjì nsàlẹ̀ pípọ́n irú táwọn àtọ̀hún máa ń ṣe ọ̀sà kan gbogbo ẹ̀pọ̀ dé. Kèé ṣe báhùn, kèé ṣe báhùn. Lẹ́ànà káàbàtà wàsọ́fà Allahu bil-bayti al-atiq. Torí pé Mákà ni Kàábà tẹ̀ ń lọ òun, Ọlọ́run ròyìn ẹ̀ pẹ̀lú pé ilé kan mọ̀ ní ilé wo ni rí, ilé tá a ti bọ́kùn náà kú lọ́rùn rẹ̀. Baytil Atiq. Tá a ti bọ́kùn náà kú lọ́rùn èèyàn mọ̀ ní. Wa baytul mubarak, ilé tẹ̀ ń lọ ní ilé àlùbáríkà ni. Wa baytun wudi'a linnasi, ilé kan sì tún ni tó ṣe pé àfigbékalẹ̀ fẹ̀yìn èèyàn. Ẹ wo nǹkan o, Kùránù náà sì sọ o.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Awwala baytin.
Inna awwala baytin udiya linnasi.
Alukuranu rẹ̀
lalladhi bi Bakkata mubaraka.
Tíra tó kó gbogbo nǹkan jọ sínú.
Lil alamina.
Ẹ̀rí báwọn. Ọlọ́run ní ilé nì. Òun la kọ́kọ́ ta àfilélẹ̀ àfìpìlẹ̀ rẹ̀ lélẹ̀ fẹ́yìn èèyàn ni.
Lalladhi bi Bakkata mubaraka.
Mọ̀jọ̀ jẹ́ bíbá kàtá ń.
Lalladhi bi Bakkata mubaraka.
Òun lè jẹ́ bẹ́ẹ̀ Maka ni. Bàbá yẹ lẹ́yìn Maka àti Madina kò síbi Ọlọ́run pẹ̀lú mọ́. Ìgbẹ́ ń gbogbo ẹ̀. Ẹ̀yin bọ̀lẹ̀ kọ́lé sí ẹ̀yìn GRA ni ìgbẹ́ ni tẹ́lẹ̀ igbó ni.
Wọ́n dàbò ti kọ́ òun náà oko náà ni.
Oko náà tún ni. Ẹ̀yin bọ̀lẹ̀ kọ́lé sí ẹ̀yin àwọn gọ́ọ̀mẹ̀ntì ṣẹ̀ṣẹ̀ wá ṣe wọ́n wá ń sọ bá ti máa kọ́lé ń bẹ̀ ó wá ń jẹ́ pé kìnìkan banana inú igbó ni ebi igbó ọ̀gẹ̀dẹ̀ ló di Banana Island igbó ọ̀gẹ̀dẹ̀ ni. Àmọ́ ń gbẹ wá tẹ̀yìn olówó lọ́ọ́rọ́ rí bẹ́ẹ̀ ẹ wá sọ Banana Island lèmi náà fẹ́ ra lé.
Ibi tá ànábì ìbálò tó sùn sí òun lọ lajú jù láyé.
Ìlú nù.
Àwọn tó lajú jù láyé.
Bàbá yẹ lẹ́yìn Maka àti Madina.
Gbogbo yòókù Àti bí èmi pẹ̀lú rẹ̀ ń gbé oko ń gbogbo ẹ̀.
ìgbẹ́ ń gbogbo ẹ̀. Oko ń gbogbo ẹ̀. Àbí kí ni? Ibi tó ti pa kátó kòtó kè kátó kọjá nínú àgbàrá òun náà oko ń gbogbo ẹ̀. Ibi tó ti fi gbogbo bá ń rọ̀ kọ́dẹ̀ ẹ̀ ní mà fi tẹ́ ẹ bá jáde ta ibi tó lọ́hùn kẹ́yìn tẹ́ ẹ kọ́lé òun dẹ̀ oko ń gbogbo ẹ̀ yóò padà dahoro gbẹ̀yìn ni. Inna awwala baytin.
Inna awwala baytin wudi'a linnasi. Lalladhi bi Bakkata mubaraka.
Ẹ̀yin tẹ́ ń ra kòkó bàbá àsásùn.
Hudan
ẹ̀yin tẹ́ dàníyàn sẹ́ni tẹ́ ra fọmọ yín bẹ́ẹ̀ bá dọ̀hùn. Maka yìí ṣe báwọn Ọlọ́run níbi tẹ́ ń lọ ni.
Ọba ti parí sí ayé ló tó máa ṣàyẹ̀wò.
Ọba parí sí ayé tán tó pé ọmọ ta ọmọ ara ń gbà náà ògbépo jẹ́ríkà lérí ọfà kan dání ọmọ kiri ẹ̀.
Wọ́n náà lè sí ṣọ́ọ̀bù sọ́ọ̀bù.
Wọ́n náà lè sí ṣọ́ọ̀bù sọ́ọ̀bù.
Àmọ́ ẹ parí ń tẹ́ torí ẹ̀.
Àmọ́ ẹ parí ń tẹ́ torí ẹ̀ lọ láti ilé tẹ́ dàníyàn fọlọ́run.
Kọ́dẹ̀ lè kọ́ ọmọlẹ́mọ lọ sí ẹ̀rọ.
Àfa ìwà wala yakmilu Islam wala yakmilu Islam lè mari. Islam ají o. Àwọn ìyàwó wọn gbé wà láì láì èmi ọmọdún ajé òsì tí wọ́n lọ nísìn abẹ́ rí nǹkan àá ebi àwọn ọmọ wọn sunkún kiri nísìn.
Ó yẹ kí wọ́n tí ó bá lọ Mákà yóò di télọ̀ kó tó lọ.
Ọ tọ́jú ilé ọ wọ́n lé wò.
Yóò di télọ̀.
Náà ni.
Ọ̀ràn líláyà.
Ọ̀ràn ilé láyà. Ntẹ́ nínú ni o Ọlọ́run bá ń fi sọ ẹ̀ sọ yín yóò fi sọ ẹ̀ sáwà náà.
Owó ẹran léyà.
Owó ẹran léyà. Mo ti fi yín náà fún bẹ́ẹ̀ lọ́dọ̀ Bàṣírù. Bẹ́ẹ̀ lọ́dọ̀ Bàṣírù. Ají Bàṣírù ọ̀rà fún yín. Ẹ̀yìn tọ̀ kíní èyí tá a sọ fún yín kọ́ lágbára Ọlọ́run kọ́dà bóyá lónìí ní ògbèrè wa ó ti parí ọ̀ràn ilé ayànú.
Àwọn gan wà ẹ lọ rí ẹ bọ̀ rí.
Àwọn náà wà pé ẹ lọ rí ẹ bọ̀ rí ẹ sì bá wa náà dáadáa. Bá a ti lọ Hajj nù kì í ṣe kẹ́ wá dalé lẹ́ ń kolombo ẹ wá darí wọn gbé ó ti gbá adé ànábì àwọn méjì kan wá dúró lẹ́yìn àwọn náà ń gbé ó ti gbá adé ànábì wọlé wẹ́rẹ́ èrè ìbú àwọn ìyàwó rẹ̀ sunkún sunkún gbọ́ lọ́tàn lọ sí sábà kó sì tọ́lóhùn gẹ̀ lórí sábà kó fò tẹ́ gẹ̀ wá jì tọ́lóhùn ní gbà lọ́wọ́ yín òun náà tún gbé ni ó ti gbá adé ànábì wọlé kóró alọ́gàràbà alóde Mẹ́dínà ó ti gbá adé ànábì wọlé. Kì í ṣe kẹ́sì máa lọ sùn pẹ̀lú àwọn obìnrin lóòtẹ́ẹ̀lì kọ́ kẹ́ wá kan mọ́nú ilé pẹ̀lú alájà kínní Alájì kínní kẹ́ tilẹ̀kùn tí gbogbo kálukú ń bẹ ní haram.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lómi máa wà lọ́hùn.
Àwọn kan wọ́n ní òtẹ́ wọ́n gba òtẹ́ẹ̀lì wọn gbogbo mìíràn wà ń bẹ pẹ̀lú wọn.
Àwọn ọ̀lọ́ fún ájìnú dá ọ̀lọ́ ájìnú.
Àwọn kan sì ń bẹ gbogbo ẹ̀yin bí ẹ̀yin tí ń ṣe labbaika Allahumma labbaika lọ́hùn àwọn ṣe ájà òun náà gbé ọkọ mi àtàtì Ọlọ́run padà wá pa wá pọ̀ mọ́ Mákà báyìí. Ẹ jẹ́ òsì àbẹ́ ẹ bá dọ́dọ̀ Ọlọ́run ẹ gbọ́dọ̀ ṣe wọ́n níbẹ̀ ilẹ̀ mímọ́ ni ọ̀dọ̀ yín ní paruparu kẹ́ ẹ máa ń ra yín kẹ́ ẹ máa kọ́wọ́ bọ́ra yín la kẹ́ ẹ pẹ́ ń ṣe patí kẹ́ ẹ máa kọ́wọ́ bọ gbogbo ibi tó yẹ kẹ́ ẹ kọ́wọ́ bọ̀ lọ́dọ̀ yín nìyí nù bẹ́ẹ̀ yẹn ṣe yín lọ́rùn tán bá mú yín wọ́n rẹ̀ rí èèyàn dànù ni kẹ́ ẹ mọ̀ yín tẹ́ ẹ ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá lọ lọ́dún yìí kẹ́ ẹ ṣe kẹ́ ẹ wá dẹ́gbẹ̀ẹ́ Kàábà ẹ má bà wá lójú jẹ́ ẹ̀yin tẹ́ ń lọ hajj ní Nàìjíríà gbogbo Nàìjíríà káfàtà ẹ má bà wá lójú jẹ́ lọ́nbẹ bá dọ̀hùn tẹ́yìn wèrè kọ́ wàá lọ́ọ́ dì mọ́ Kàábà bílíọ̀n Lamborghini Rolls Royce bàbá gbé wá ọjẹ́ bàbá ìyá yín.
Kí ni gbogbo
kó gbé Rolls Royce wá ní Kaaba ọwọ́ àdìmọ́ ká bàbá yìí.
Mọ̀ lẹ́kọ̀ọ́ Islam.
Ẹ lẹ́kọ̀ọ́ Islam ni ọ́ ṣàdúà ni kì í ṣe million pounds $500 billion 500.
Èèyàn ẹgbẹ́ rẹ gan ò lè bá sọ̀rọ̀ báwọn.
Ọ èèyàn gan tó lè lọ́wájú Bukola Saraki àbọ̀ lọ́wájú àwọn tí wàá ta kó sí ìtọ́ Ọlọ́run kẹ́ wọn àwọn Saliu Mustapha kẹ́ ẹ wá pé mo dé Ali Musafa, mo ní di ₦500 million. Táwọn kìnìún rẹ̀ ò ní lù yẹn pa.
Àwọn tí ń bẹ lẹ́nu
Kátó wá pé Ọlọ́run tó dá gbogbo wa pátá àti tó kólé kálukú lọ́wọ́ tí kálukú fi ń
Ẹni tẹ́ ẹ fi ilẹ̀ létẹ́ tó wà lọ bẹ́ẹ̀ ni ẹni tí yẹn fẹ́ kọ́ bá sọ̀rọ̀ ni.
Ẹni tí èèyàn fẹ́ kọ́ bá sọ̀rọ̀ ni ẹ fi ilẹ̀ ńlẹ́ ni ẹ̀ tún lọ ọ̀hún náà ní tún bẹ̀ lọ.
Ẹ̀kọ́ lẹ́fi bá sọ̀rọ̀.
Torí pé Ọlọ́run
Kọ́dà tó bá kọ́ ọ láàtọ̀ ó tó sunkún sí i lọ́rùn.
Afẹ́ wàsílámù nítorí ẹ ká bẹ̀rù lára Ọlọ́run ọmọ pọ̀.
Omi ó jábọ́ lójú rẹ̀.
Tẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run òun ò ní háìhà, òun ò ní háìhà bá a ti wà yìí, Ọlọ́run ò ní. Èèyàn kúkúrú ni, èèyàn kúkúrú bá a ti jókòó ni wọ́n sì rò wa, wọ́n pè léyìí àfin yìí òun kúrú, wọ́n pè yín ga, èmi ga, wọ́n kọ́ àfa àbúrẹ́gà ní apá náà, wọ́n kó òun náà tún kúrú, òun náà tún súnmọ́ wa díẹ̀, wọ́n máa yọ owó wa, wọ́n àpẹ́ ni di mòsì kúkúrú jù nínú agodo tá a wà yìí, wọ́n wà náwó sí bàbá kékeré. Ọlọ́run ọ̀wá níyì
Ibi tó jókòó lọ.
Ẹ sánmà lọ́wọ́ ẹ ọwọ́ àjòkó lórí àlè ara ẹ ń bọ̀ lọ́lọ́run ó jòkó.
Àwa ní agbègbè mẹ́fà òun ò ní kan bẹ́ẹ̀.
Àní ń bọ̀ lọ́lọ́run ó jòkó, ọba tí ń bẹ tí ààyè ò tí ì sí, ààyè wo lọ́wọ́ àgbà Ọlọ́run tí ó jòkó sí? Àṣẹ innahu fi kulli makani.
Ọlọ́run kọ́ kí àwọn ẹlẹ́jẹ̀ gbà.
Gbogbo ààyè
Wà wà fi kulli makani la yazul.
Gbogbo bí lọ́lọ́run wà.
Jalla zatan wa sifatin wa ala.
Gbogbo bíkíbi lọ́lọ́run ọba wà. Ọlọ́run nílẹ̀ wá ń wà lọ lọ́wọ́ adé kàbá, ọwọ́ àṣẹ àyà bí ọpọ́n ẹran, ọwọ́ àdìmọ́ kàbá. Bàbá mo dé Lamborghini.
Ẹni tí mani ó kún ọkàn rẹ kẹ́kẹ́kẹ́ tọ́ àmọ́ wu Ọlọ́run wọ̀ pé kí mo fẹ́ wí tó ti mọ̀ Pé kí mo tẹ̀ fẹ́ mọ wí tó ti mọ̀ tẹ́lẹ̀.
Rolls Royce. Omi ó sì bọ́ lójú ẹ̀. Kí mo fẹ́ sọ yà yín, ìwọ Ọlọ́run ó kúkú mọ gbogbo ohun tí ń wù mí, ó sì mọ ohun tí ń fẹ́.
Ẹni tí mani bá kún ọkàn rẹ tọ́lọ̀ ń bẹ lára rẹ̀ yòrò yàrá òun gan kọ́dà kò ní lè béèrè ẹ̀.
Afẹ́ wa Islam.
Kò ní lè béèrè ẹ̀.
Afẹ́ wa Islam.
Naam.
Ẹ wà njọ́ tí mi lọ hajj ó bí ìyá náà bá ń bẹ láyé báyìí, Ọlọ́run mọ́sàdí ó tún dáa fún bọ́ báyìí ti lọ, Ọlọ́run bá ń kẹ́ ẹ̀yìn ìyá yẹn lèmi wà àṣọ ó ti ọwọ́ ẹ̀ la ilaha illallah, ọwọ́ amú búrẹ́dì, ọwọ́ ayọ̀ nínú báàgì. Èmi sì ń ṣàdúrà lọ́wọ́ mi, ìwọ̀n àrùn sọ́kàn pé wọ́n á tún jẹ búrẹ́dì lẹ́gbẹ̀ẹ́ kaba ní tí àsùnmọ́ kaba. Mo ní bọ́ sábà dùn ìwọ Ọlọ́run kọ́ pariwo, ìwọ Ọlọ́run ọ̀dà kan ọmọ náà jọ náà onírajì búrẹ́dì ní í ṣe èmi náà lọ, òun ló rán mi wá, owó rẹ̀ lè rán mi.
owó rẹ̀ náà lè rán
Ọlọ́run má jẹ́ búrẹ́dì rẹ̀ ó tí, ọwọ́ adakọ̀ lù, má jẹ́ búrẹ́dì rẹ̀ ó tí ní gbogbo òlu àwọn, ọwọ́ adakọ̀ lù. Dákun Ọlọ́run, búrẹ́dì rẹ̀ òun ní kó máa gòkè. Ọlọ́run èmi tí mo bí náà ní bẹ lọ́hùn yìí. Ọlọ́run ó sì rí mi, ó ṣe wàhálà, ó dààmú, búrẹ́dì tí ń ṣe náà mo mú wá.
Lẹ́yìn ọba lẹ́kọ̀ọ́ tó kù létí ẹ̀ bá dàrin ni èyí ò rẹni tó lẹ́kọ̀ọ́ tí ó pàdé lẹ́kùn.
Àbáwẹ̀ wàsílám àmì wàá débẹ̀. Ọlọ́run mo dé Sùlẹ́mánà ọkọ mi, ọ gbọ́dọ̀ jẹ́ ó fẹ́ ìyàwó mi tí èkú.
Kí ló dé?
Ọlọ́run mi bá sì ti ń pé he kọ́ máa pé hò ó. Ẹ wà dúrà tẹ́lu mi lọ́ọ́ dà ní kaba.
Ìwọ̀n súnà lára ọkọ rẹ̀.
Ìwọ̀n wọn súnà dànù lára ọkọ.
Ìwọ̀n súnà dànù lọ́kọ.
Mo dé nù ni.
Pé ìníjú ṣe súnà rẹ̀
pé. Má sì jẹ́ ó ṣe ìyàwó kankan mọ́. Èmi ni kí n wá wà bí n bá ń wẹ̀, èmi ni kò máa rí.
Ìtí wíwù ni pé èmi jọ tọkọ mi ó tẹ̀lé tànẹ́bì mọ́.
Ọ̀gbọ́n ni alẹ́ mi ni kò máa rí, bí n bá ń jẹun èmi ni kò máa rí, èmi Àdùnní èmi ni kò. Bàbá tó wá wà lẹ́yìn, bàbá tó wà lẹ́yìn ní alájà ẹ̀ sì rántí àwọn ọmọ tẹ́ ẹ bí.
A padà máa ṣèyí òun tá a bá wá lọ́la.
A máa ń tọ́ àbá ẹ bá tún bọ̀ lọ́la. Ẹ wo nǹkan.
Èyí mo kọ́kọ́ ẹran náà ní ìran lọ́wọ́ yìí.
Èyí nǹkan ẹ lọ ṣe lọ́wọ́ o. À ń bèrè Lamborghini nǹkan àbàkọ́ o. Ẹ má bà wá lójú jẹ́, gbogbo ọmọ Nàìjíríà ti ń lọ. Gbogbo òlú ti ń lọ, Òṣogbo ni, Èkó ni, Ìbàdàn ni, Ọ̀yọ́ ni, everywhere in Nigeria. Ẹ má bà wá jẹ́ lọ́wọ́ o.
Ẹ ṣàpọ́nlé fún Nàìjíríà tẹ́
Ẹ ṣàpọ́nlé fún Nàìjíríà. Ẹ wà wọn funfun ni wọ́n máa lọ wọn wọ́ọ́rọ́wọ́.
Ardu muqaddasa. Ilẹ̀ mímọ́.
À ń lọ tọrọ Lamborghini, à ń lọ tọrọ Rolls Royce.
Ara ń tọ́ tọrọ ń bẹ fún wa nísìnyí. Ìlú yìí ò fàyàbalẹ̀ kọ́ ló fi Nàìjíríà yà balẹ̀.
Ọ̀ tẹnumọ́ Nàìjíríà mọ́gbẹ́ Ọlọ́run Nàìjíríà dọ́wọ́ rẹ̀.
Ọlọ́run kókó ebi kú o.
Kókó yà ìkó, kókó dààmú yìí kó, kókó àlóògùn lọ́sibítù kó.
Èpo tó ń wọ́n yìí kọ́ lọ́wọ́ dẹ̀.
Epo tó wọ́n Nàìjíríà Ọlọ́run bá wa dẹ̀.
Àwọn ìjọba yìí kọ́ lọ́n bá rọ̀ wọ́n lọ́kàn.
Ẹ máa bẹ lọ́run bá Àwọn ìjọba wa yìí Ọlọ́run kó bá kún wọn.
kún orí dáadáa sí. Ẹ kọ́ rọ̀ wọ́n lọ́kàn.
Kó fàánú wọn sí wa lójú, kó fàánú wa sí wọn lójú.
kó sàmọ̀nà wọn.
Ẹ tọrọ yìí wọn ọwọ́ ń pè Lamborghini ṣébi ìyá jẹ́ àìlú oògùn Lamborghini.
À ń fi ìbọn pa gbogbo olórí à ń gbé yẹn pa yìí ẹ tọrọ rẹ̀
À ń dá ọkọ̀ dúró lọ́sàn gangan lẹ́sprẹ́sì, à ń fínísì wọn pẹ̀lú AK 50, AK 45.
Àwọn pé kọ́kọ́ rẹ̀ ọmọ ní mi.
Àwọn pé kọ́kọ́ rẹ̀ ọmọ ní mi. Lẹ́ni tóun ti ní tó ti lọ gbé sọ́nà ibìkan tí wọ́n mọ̀.
Ọba kọ́mọ wálé lọ́mọ.
Bọ́bá kọ́mọdé lọ́mọ níjọba kú tán pé tọ ẹ wọlé.
Táwọn wá wọlé bí wọ́n ṣe láǹkọ̀ láǹkọ̀ wọ́n wá jọ ọkùnrin o.
Àní lọ́ọ̀yà wọlé tán ọ̀gbọ́n ni òun wá ń pé alihamudulilayi èmi nìkan náà ló sì fi lẹ̀ àwọn ìyá kan pé tó ìwọ náà ni ńgbà yà wọ́n pé ẹ wọlé.
Ẹ wọlé.
Lúgú wọlé.
Èwo lọ́kọ̀ wọlé sẹ́ ọ̀ padà mọ bẹ́ẹ̀ rìn.
Mumini èwo lọ́kọ̀ lẹ́sẹ̀.
Ọ̀ padà mọ bẹ́ẹ̀ rìn ilé yìí náà ni.
Básítúdà wọlé.
Ibrahim dàntí ẹ wọlé.
Ibrahim bò.
Ganida wọ́n wá ka ọmọ bíi méje, òun wá jòkó wọn pé ìyá wọn wọlé, ìyá náà bá wọlé.
Azeez dá.
Ilà ìran agbẹ́ngbà náà ẹ̀yọ̀ kan lọ́kọ̀ òun ní. Àbáwẹ̀ wàsílám èyí ń kọ́ lẹ́ lọ́ọ́ ṣe Mákà, èyí ń kọ́ o.
Allahu akbar kabira.
Li'annahu ibadatun qabla al-islam. Torí pé Kaaba ni Ọlọ́run gbé kalẹ̀ ńbẹ, wọ́n ń rọ kiri ká rẹ̀ tẹ́lẹ̀ o dáadáa tí wọ́n ń bẹ lọ́hùn ń bẹ o ńlẹ̀ yín náà wàá bẹ̀rẹ̀ òun. Fattaqullaha haqqa taqwa. Ẹ wá páyà Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ́ lọ hajj Nàìjíríà àti
Ẹ dákun, ẹ dákun, ọ̀rọ̀ ẹ̀fẹ̀ kọ́ yìí o.
Ọ̀rọ̀ ẹ̀yẹ kọ́.
Ọ̀rọ̀ àwàdà kọ́, ẹ dákun.
Ẹ páyà Ọlọ́run ní ìpáyà gidi.
Àwọn ọmọ ti kéwu ẹmu sọ́dọ̀ ò lè mú jàpò kan lọ.
Tí ọmọ fi kọ́ ní gbogbo ẹ̀. Likay la yakuna a'malukum haba'an mansura. Torí kí sẹ́yìn ọmọ wa di bí eku tó kú dànù, ìgbà mọ́tò kọjá lérí eku tó fọ́n lọ pẹ̀rẹ̀rẹ̀ tó parí.
Owó yìí pọ̀, wàhálà
Owó yìí pọ̀, wàhálà náà tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ lọ hajj là ń bá sọ̀rọ̀.
Àwọn àdánwò tó máa pẹ́ alájí ẹ̀ sọ báyìí fún wa.
Alájí ẹ gbé báyìí ni wàá ní bẹ́ẹ̀ ńlọ ń gbọ́ yìí. Ẹ dákun, ẹ ṣe dáadáa.
Tọ́lọ gbogbo ẹ̀ náà ò ní dààmú yín.
La'anna minal hujjaji fi kulli sana. Torí ń bẹ nínú àwọn alálàájì ní gbogbo ọdọọdún tá a máa lọ ni. Man yaqulu lahu la labbaika wala sa'adaika.
Ọ̀kan tó
Táwọn mọ̀lẹ́kà tún dá lóhùn pé Ọlọ́run ọ̀gbájì tiẹ̀ o sì sínú ẹni tí ó ṣe ríire.
Wọ́n tó bá ti-
Fa iza hadartum ila baytillahi. Bẹ́ẹ̀ bá wá sọ̀kalẹ̀ sílé Ọlọ́run tẹ̀ débẹ̀, falyabudu rabba hazal bayt. Ẹ máa sin Ọlọ́run o.
Àyà Kùránì tó nù.
Aya Kùránì nínú o. Ẹ máa sin Ọlọ́run o. Ẹ máa sin Ọlọ́run o.
Rabba hadhal bayt.
Ẹ máa sin Ọlọ́run o. La'anna Allaha wasafahu lil ibada. Ọlọ́run ròyìn ẹ̀ pẹ̀lú sẹ̀sìn ni o. Ẹ máa sin waliyarfa' dhikrahu. Ẹ sì máa gbó kọ́ Ọlọ́run ga mbẹ́.
Allahu Akbar.
Ẹ̀rí nǹkan wa yuqaddisuhu. Ẹ máa yin Ọlọ́run lógo. Wa ammal hikmatu fi dhikri 'inda al-mash'ar al-haram.
Ọlọ́run pẹ̀lú iṣẹ́ ibi tẹ́ ẹ dín ẹ fọwọ́ kan bẹ̀.
Ń bẹ bẹ́ẹ̀.
Ẹni wọ́n máa dákọ̀ Ọlọ́run. Mo wá fẹ́ rántí pé ká papọ̀ wípé labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Mọ́sálásí Jímọ̀jà ti dáa tóun, àgbọ̀dọ̀ wí bẹ́ẹ̀.
Àtó bẹ́ẹ̀.
Ìyẹn wọ́n lọ rọ kiri ká wọn pé eléyìí náà jọ Kàábà.
Wọ́n fàrọ̀ wájú ọba, wọ́n nù ná.
Ibi wọ́n ti wí.
Níbi wọ́n ti wí lẹ̀ ń lọ.
La ilaha illallah.
Ó sì kọ́ńtò wí dáadáa.
Ohun kálukọ́ wa papọ̀ lọ́hùn.
Kọ́ńtò wí dáadáa, ọmọ àgbẹ̀ làbàyíká láwọn máa fi kùrẹ́sì. Ẹ kọ́ńtẹ́ wí dáadáa.
Torí bẹ́ẹ̀ nìyẹn gbọ́dọ̀ kọ́ kó tó lọ.
Ẹ kọ́ kẹ́ ẹ tó ara ẹ̀ náà là ń kà fún yìí. Ẹ kọ́ dáadáa o. Ẹ sì máa dápọ̀ Ọlọ́run. Ọpọ́n tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí tẹ́yìn fi ń dákọ̀ Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́ harami ni. Wa ma fihi minal hujuri al-'izami fakana al-haqqu ta'ala yaqulu. Gbogbo bẹ́ẹ̀ tí ń ṣe tẹ́ ń lọ ti fa tó ogun ṣe yẹn kan tó gbọ́ ẹ̀ náà. Ẹ̀rí Ọlọ́run ọba ọlọ́lá rẹ̀ náà wà ń sọ báyìí. Uskuruni askurukum. Ẹ̀rí nǹkan. Ẹ máa rántí èmi Ọlọ́run o.
Washkuru li wala takfurun.
Èmi náà máa rántí yín. Man dhakarani fi nafsihi. Ẹni ó bá rántí mi nínú ẹ̀mí rẹ̀, èmi Ọlọ́run, ó rántí mi pẹ̀lú ẹ̀rù jẹjẹ èmi Ọlọ́run, ó rántí mi pẹ̀lú ìpáyà èmi Ọlọ́run, ó rántí mi pẹ̀lú pé tí n bá ní ń ṣe ń ṣe, ha ha, ó wá rántí mi bẹ́ẹ̀ nínú ẹ̀mí, ha, èmi Ọlọ́run, ẹ Ọlọ́run ó ti kì wá ń lọ gbogbo nǹkan fa.
Sẹ́rẹ́ ni tí gbogbo tẹ̀ ń ká yìí.
Ẹ̀rí uskuruni azkurikum.
Udhkuruni adhkurukum.
Uskuruni azkurikum.
Udhkuruni adhkurukum.
Azkuru kọ́. Uskuruni azkurikum.
Udhkuruni azkurikum.
Ẹ máa rántí mi, ẹ máa rántí mi, bẹ́ẹ̀ ń bá rántí mi, èmi náà máa rántí yín. Àwọn aláṣẹ Nàìjíríà wọ́n gbàgbé ara wọn, wọn ò rántí Ọlọ́run. Ẹni gbogbo ẹ̀ fi dojúrú báyìí. Àwa ń gbé máa lọ́wọ́ lọ́sàn gangan, à ń para ẹni. Wọn ò tiẹ̀ wá yà sí yíhun. Oyè táwọn ó tún jẹ ní 2027, ipò táwọn ó tún wà ní 2027, ààyè tí wọn ó tún dì mú ní 2027, owó tí wọn ó tún jí kó ní 2027. Mítìnì rẹ̀ làwọn ń ṣe, wọ́n wá ṣe fìlà ojú plasma wájú wa yìí lọ.
Wọn ò rán pé ẹ dákun ẹjẹ́ àṣẹ wọn ń pa àwọn. Àwa tó ń ṣèjọba lélẹ́ náà ẹjẹ́ àwọn náà tún yí padà o.
Ká dájú kọ Ọlọ́run.
Ẹjẹ́ dájú kọ Ọlọ́run ni o.
ولا
Ipa àwọn eléyìí ọ̀ka nǹkan kan mọ́ o.
Ọ̀pọ̀ wa Ọlọ́run la mú kúrò lára wa lọ̀rọ̀ fi rí báyìí.
Lọ́rọ́ fi bó ti rí kéfà máa takú nínú wọlé alẹ́ ní ti ń ṣẹlẹ̀ lára wa nù ni.
Bá a ti rí nù. Ẹjẹ́ lọ yí padà.
Ẹjẹ́ lọ yí padà, ẹjẹ́ akírun bọ́lọ̀ ti ní àmọ́ kí kì í ṣe hálà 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 hálà.
Ṣètò ọ̀tọ̀ Ọlọ́run fún ẹ̀tọ́ ọmọ ìyá rẹ̀ ṣe é fún un.
Wọn èsè wọn èpa ìmáàmù ọ̀sálámọ̀ ọparí àtàyà tiẹ̀ ọ̀sálámọ̀ àníyàn pé wọ́n sì kọ́sẹ̀ ìmáàmù lọ́dà bàbá tó kéwú tọ́gbà sàádà ó sì wá kírun tán ìmáàmù ní asalaamu alaykum wa rahmatulah, asalaamu alaykum wa rahmatulah, gbogbo jama sálámà ìwọ wá ń ṣe àtàyà lọ́wọ́.
Èyí tẹ́ rí nù.
Ọ̀yẹ́sẹ̀ wá ń sálámà tiẹ̀ ń gbàtà sálámà ó nírun.
Àlẹ́ èyí tẹ́ rí nù ọ̀kan tó rè.
Ìwọ lọmọ bí ó ti ké tó ti jáde.
Sẹ́yìn pàmò àtàyà bí ẹ bá ti mọ̀ àmọ́ ní mọ̀ gún. Tẹlifí ń bẹ ó ti gbàgbé ara rẹ̀ wọ́n yẹ sálámà ó ti náwó handset rẹ̀ títún tẹ̀.
La Ìmáàmù èsì sálámà.
Wọ́n èsì tí sálámà. Ó ti wá wájú rẹ̀ tó ń sàtáyà lọ́wọ́ wọ́n lọ́mọ bọ́ tí ì parí òun ti parí tòun.
La ìlà ìsìn tẹ fóònù.
Ó ti di lọ́wọ́ báyìí.
Ẹ tún wọ nǹkan báyìí ṣé ẹ̀sìn náà ni ẹ̀sìn náà ni báwọn ọmọ ìyá wa tí ẹ̀ ń pè ní alisuna ni bá wa ń sọ̀rọ̀ yọ wá dàbí pé kínní.
Àwọn ẹ̀kọ́ ń bẹ lára wọn gan.
Ẹ̀kọ́ ń bẹ lára tí wọ́n gan.
Ẹ̀kọ́ ń bẹ lára wọn gan. Àwọn nǹkan díẹ̀ díẹ̀ làṣejù wọ̀ kìlọ̀ fún wọn pé ẹ má ṣe yìí.
Àṣejù wọ̀ lára wọn.
Àmọ́ ntọ́ da lọ́pọ̀ lára wọn.
Alùsùnà wọn magiribi àti ìsáyì wọn kí magiribi tán wọn tún wọn kí ìsáyì ọwọ́ àdàbí gbàtà wà mọ́ká wọn wá ń kéwu.
Ìfarabalẹ̀ yóò sì wà. Ìfarabalẹ̀ yóò sì wà. Wọn ó tó wámúwámú.
Ọwọ́ àdàbí gbà tí ó ṣe yànnú mọ́tàlásí wọn bá dákẹ́ sí àwọn tí wàá kọ́ àmọ́ bí wọ́n ti lọ́ọ́ he kọ́ òsì Bàbá tí ń ké bá tí a lọ́ọ́ pé alhamdulillahi rabbil alamin arrahman arrahim ọmọ gbọ́.
Ní bàbá. Kí ló dé?
Ngun ni.
Igun.
Ogun nù. Bàbá afẹnulẹ sùúrà tó bá ń kele tó bá yẹ tó ké tó tẹ mú àyà bíi mẹ́jọ tẹ.
Tẹni tí ń ké ń gbádùn ẹ̀.
Wọ́n ma àwọn kan bẹ nínú àwọn tó tó náà táwọn náà ń gbádùn àwọn òwú kọ ẹ wà gbọ́ àwọn olùsìn kan mọ̀ gbọ́.
Kí ló dé?
Àní wọ́n ní tí ń ké ti gun jù.
Àti pé ikọ́ ní í sọ̀rọ̀ ni.
Sọ ẹgbẹ́ mi ó sì àgbà rùkú.
Ní ara ẹ̀kọ́ ní tí ń sàtáyà lọ́tún ètí sálámà tó ti na ó ìyá sí ẹ̀ tí ń tẹ̀.
Ìmáàmù sálámà gbogbo jama sálámà ìwọ wa ní àtàyà tiẹ̀ gùn irú àtàyà òsì wo ló ń ṣe tí wọ́n ta ó sì ní kìdá nbílí ìmáàmì àníyàn tó da.
Ẹ̀yin jẹ́ máa lùsùn náà lọ́wọ́ jọ dáa fún yín ara yín làwa náà.
Ara yín àmọ́ ẹsẹ̀ wá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Torí èyí tẹ́ ni wọ́n mọ̀ ń tẹ̀sùbà lọ́wọ́ mọ́ làwọn fi na ó ìyá sí ẹ̀ tí.
Ẹ dákun ẹ ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ ebe ẹ fẹ́ kó wa déwájú Ọlọ́run ni ẹ gbé wa débẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni Ọlọ́run ó jọ dá fún yín.
Tẹ̀sùbà ni náà wọ́n fi dákọ̀ Ọlọ́run ni. Gbàtí àwọn tí wọ́n rí yíhun àwọn máa na ó ìyá sí ẹ̀ tì.
Uskuruni askurukum ẹ kírun bọ́lọ́run ti ní akí.
اذكروني أذكركم.
Bẹ́ẹ̀ bá rántí mi ń rántí yín.
واشكروا لي ولا تكفروني.
Ó ẹ dúpẹ́ fún mi gbogbo ohun tí mo ṣe fún yín. Ẹ tọrọ ojú mo sì fi síbẹ̀ láyìlá. Ẹ tọrọ etí mo sì lẹ̀ mọ́ bẹ́ẹ̀. Ẹ tọrọ eyín mo sì kó kábẹ̀. Mi bá lọ bẹ̀ ni kọ́ yọ lẹ́nu yín kọ́ kẹ́ máa fi rẹ́ ẹran bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbọ́dọ̀ kí í ṣe ara yín ọba lóò kí í ṣe eléyìí tó fi gún létí sọ̀kì ta ni ó mú mi.
واشكروا لي.
Washkuru li wala takfuruni.
واشكروا لي ولا تكفروني.
Ẹ máa dúpẹ́ fẹ́ mi Ọlọ́run wala takfuruni. Ẹ má ṣe kébèrè pẹ̀lú mi, ẹ má fi gbá borí mi Ọlọ́run mọ́lẹ̀. Ẹ wo gbogbo tí mo kó sí
inú ayé àwọn òrìṣẹ́ lọ́wọ́ bá dé Mákà. Ẹni tó bá ti dún ní mọ́tò Ọlọ́run
tó dún ní mọ́tò Ọlọ́run tẹ́lẹ̀ láti lé.
Òní ọmọ ẹ̀rí lára wọn Mákà. Àmọ́ tí mo pẹ́ jù.
Àfa àwọn wàsílámù ńgbà wọn gbé òkú kalẹ̀ báyìí. Wọ́n gbé òkú kalẹ̀ báyìí. Ìyá Fàtáyì wọ́n ń pè yánà ọlọ́mọsàjọ́ da fún. Ó sì bọ́ síbi ó sì bọ́ bẹ́ẹ̀. Ó ṣàdúrà ó ṣàdúrà. Àfa wàsílámù ọba nọwọ́ mú sóràtù Yásìn. Ó parí Yásìn tó fi sóràtù Múlíkù lé.
Allah.
Èmi sì ń bẹ lẹ́yìn ẹ̀. Kò sì mọ̀ pé mi ń bẹ lẹ́yìn. Èmi náà wá wo òkú ni. Ha! Ìyá Fàtáyì wọ́n ń pè mọ́ wá ṣàdúrà fún ya ni. Ha! Mo ní gbogbo ọmọ rẹ Ọlọ́run ojú jèrè wọn. Òun náà ní í wẹ̀kú. Òkú obìnrin tó bá kú òun ni wọ́n pè tí ọ wẹ̀. Ń sì ń ké ẹ̀yin wa múra wa múra rebe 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 kèwú Ọlọ́run máa ṣe Ọlọ́run ní kí n má ṣe kí ni ẹ jẹ́ òsì yà pẹ̀lú reberebe ni. Ọlọ́dẹ àyà tó lu gbogbo àyà rẹ ló lu wò tán àwọn agbọ́n wọn wá ń dẹ ìlú Dẹ́dẹ́m dẹ́dẹ́m dẹ́dẹ́m, wọ́n ti mọ̀ pé wọ́n máa sọ́ọ̀kì bí gbà tí náà ń sọ́ọ̀kì rẹ ní dẹ́dẹ́m dẹ́dẹ́m. Gbogbo ntọ́lọ́run ní ó fi hàn ọkọ ẹ̀, gbogbo ẹ̀ lọ́dọ̀ alẹ́ yányán. Olùwà pé pam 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 gàgàm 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 pam pam pam. Ó ṣe bó ṣe nǹkan rẹ ni wèrè ni ọ́ láàrin gbogbo wọn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀mẹ̀sìn Ọlọ́run abéèrè pé ọ̀dà ní àṣùbà ọwá nínà wẹ́ẹ́tù fárílà iná tẹ́ná ìsájà lérí àníyàn.
Àbí Bí wọ́n bá tú eléyìí wọlé, bí wọ́n bá fi fídíò rẹ̀ báwọn tóun náà bá ń wò yóò ní oúnjẹ lòún ya wèrè báyìí.
Níjọ́ ló ń wá sí èrè báyìí.
Ẹ̀yin náà lọ kọ́ńpẹ́.
Ẹ lọ kọ́ńpẹ́ ẹ̀sìn, ẹ lọ àsàlátù gidi, ẹ lọ àwọn àsàlátù táwọn afa àwọn kọ́ wọn ní kéwù gidi, ẹ lọ àsàlátù kan nbẹ̀nbẹ̀, nasfati nbẹ̀nbẹ̀, kọ́ríbù nbẹ̀nbẹ̀, bumaisọ̀ nbẹ̀nbẹ̀, gbogbo ẹ̀ nbẹ̀nbẹ̀. Aláǹgbọ̀lẹ̀ ńlọ aláwa àwọn èlò àwọn ìyá tí wọ́n borí, tí wọ́n borí, àwọn ìyá àjẹ́ tí wọ́n lá ń borí, ìwọ náà sì yá àjẹ́.
Ìwọ náà bò kan.
Ìwọ náà bò kan dá.
Ìwọ náà bò kan, ìwọ náà bò kan.
Ẹ̀sìn lọ́hùn mọ́kànlẹ̀ ńlọ́hùn ńbẹ́ wa dé tẹ́lọ̀ gbé pọ́ńtà òsì dé tẹ́ kó kalẹ̀ tá a gbọ́dọ̀ sọ̀rọ̀ gọ́rọ̀ bẹ́ẹ̀ máa fẹ́ yín òsì sí wa.
Ẹ̀kọ́ ń tẹ̀ ń lọ sí.
Ẹ̀kọ́ ń tẹ̀ ń lọ sí bí a wà nù àfẹ́ wa Islam.
Ẹ farabalẹ̀ lọ́hùn, ẹ lu ẹ̀kọ́ lọ́hùn.
Ẹ lu ẹ̀kọ́ lọ́hùn, ẹ má ba Nàìjíríà lójú jẹ́. Ẹ dákun tó lọ, ẹ wọ àwọn obìnrin tí wọ́n mọ̀ lọ wọ́ọ́rọ́wọ́, ẹ má rí wàṣà wàṣà, ẹ má jà sọ bọ́ǹdì yín.
Ẹ sì má dààmú àwọn bọ́ọ̀dù. Ewé lẹ́tún ṣe ní sẹ́wọ̀n ìbẹ̀lẹ̀ kó wa sí òun ẹ̀ ṣe.
Ǹgẹ́ ẹ mi kò sí gbogbo lẹ nílé Ọlọ́run bá mú gòkó kí n bẹ́ẹ̀ ń jáde.
Gbogbo bọ́ọ̀dù ẹ má Ẹ má máa bú wọn, ẹ má yọ owó wọn.
ó sì fọ́ pa. Ẹ má làálàá sí àwọn aṣáájú wa tí wọ́n kó fún yín, ẹ má làálàá sí àmọ̀nù wa, ẹ má làálàá sí gbogbo àwọn tí wọ́n jọ ń jẹ́ bọ́ọ̀lù.
Ẹ sì má lọ kàǹpé òṣèlú lọ́hùn.
Ẹ má kàǹpé òṣèlú ń bẹ̀ bẹ́ẹ̀, kàǹpé ń bẹ̀ wọ́n ẹ̀ ní wọlé.
Ẹ sì jẹ lérí ibú yà.
Ẹ sì jẹ ìyà, ẹ lulẹ̀, ẹ ṣubú.
Ẹ pọ́n lọ́n lẹ́nu.
Tọ́rẹ́ ẹ pọ́n lọ́n lẹ́nu.
Àdọ́hùn tẹ́ máa lọ kàǹpé.
Ẹ máa gbé kíní kan ẹ ṣe àti àmà àti sẹ́nẹ̀tọ̀ ń bẹ̀ ń kọ́ o, bẹ́ẹ̀ ṣe ń bẹ̀ ń bẹ̀ ni ẹ ṣubú ni. Ilé ní ṣe ilé kíní o.
Ẹ pọ́n bẹ̀ lẹ́nu.
Abáyé wa Islam, Ọlọ́run wa man sakarani fi nafsi. Ẹni bá rántí mi ń dákọ̀ mi nínú ẹ̀mí ara ẹ̀, èmi Ọlọ́run gbogbo gíga tó ga wọn fi ń dákọ̀ èmi Ọlọ́run. Zakartu fi mala'iya khairun min mala'ihi. Èmi náà wà á rántí rẹ̀ ní gíga èmi Ọlọ́run tó lóore ju gíga tiẹ̀ lọ. Abáyé wa Islam sẹ́yìn gbọ́ bá. Faiza dhakartumuni inda al-mash'ar al-harami. Hey, bẹ́ẹ̀ bá wà á rántí mi níbi mash'ar al-harami ni ọ̀ràn tí mi ń bẹ̀, èmi Ọlọ́run lọ sá ń pè, èmi Ọlọ́run lọ ń fọ̀ mọ́. Ó ní zakartukum bayna malaikati al-kirami. Èmi Ọlọ́run náà wà á rántí mi bá ń bẹ pẹ̀lú àwọn màláíkà mi alápọ̀nlé. Sáà màláíkà náà alápọ̀nlé tún bẹ
àtúntò dájú gbogbo àwọn èèyàn lọ.
Tí wọ́n tún dájú gbogbo ọmọ nàbí Adama lọ. Ọlọ́run èmi náà wà á rántí rẹ̀ ń bẹ̀ ni. Wa katabtu lakum tawqi'an amani. Yín wàá sáyẹn èmi Ọlọ́run wọ́n kọ pé a eléyìí a ó sì ṣiṣẹ́ dáadáa, iṣẹ́ rẹ̀ sì pé èmi Ọlọ́run sì ń bẹ lóòkàn àyà rẹ̀. Valizalika, torí ìdí èyí, qala Rasulullah
sallallahu alayhi wa sallam.
Anabi wa Muhammad wa wí báyìí, man ata hadha albayt. Ọ̀rọ̀ anabi Muhammad ń gbọ́ ni.
Sallallahu alayhi wa sallam.
Ẹni ó bá wálé yìí, tó sẹ́rìn àjò wálé yìí, tó dà níyàn dáadáa wálé yìí, tí èsì pé ńlọra góòlù tá a fi sin àwọn sèǹdẹ́kù ńlọ́dà lánìyàn wa, tí èsì pé ńlọra àwọn àlìkínbà tí wọ́n ta ńlọ́dà lánìyàn wa, ọ̀dà níyàn pé ń bọ̀ wá sin wọ́ Ọlọ́run, ń bá sin ọ̀tá ń mọ̀ wá ara tí mo fẹ́ rà, ń bá sin ọ̀tá ń mọ̀ wá ara tí mo fẹ́ rà, ẹ̀ aṣọ yìí mo fẹ́ rà fámúdọ̀ ọmọ mi kò burú, góòlù yìí mo fẹ́ rà fámúdọ̀ ọmọ mi kò burú, àmọ́ ọwọ́ àdá níyàn láti gbé àǹdọ̀hún dé góòlù ní kọ́kọ́ lọ́ọ́ ra àníyàn tí wọ́n gbé wa.
ọlọmọ balẹ̀ náà jẹ́, Kọ́dà bíbí ọmọ máa pa òun náà.
Bíbí ọba máa pa òun náà, tó wọn máa tọrọ owó, tó wọn máa jàjẹ kọ àwọn aládùúgbò wa náà ni. Sáà tó wọn sì mú oúnjẹ jẹ, ẹ bá ti mú ìta adìẹ tí wọn há jẹ bí ẹ̀mẹ́ta kan, wọn sọ ọ lẹ irú ẹ̀ làwọn tọ́ná gbogbo owó tán lérí pé kò wá sí lọ́hùn, góòlù lọ́wọ́ ara làwọn máa lọ kó jẹ, omi wá dé ẹ̀kẹ́ rẹ̀ wá ṣe kọ̀ǹdù, omi dé ètè rẹ̀ ṣe pọ̀nrán, ọlọ́ kó nǹkan kí nǹkan bí tọ́tọ̀ ti jẹ́ kú, omi dé àyà ń ta àyà ń tọ́ ń tọ̀ tẹ́ tẹ́lẹ̀ tẹ́ fi ń jẹun tọ́ rẹ̀ ń bẹ lára ẹ̀.
ẹni yóò jẹ tẹ́bi ọba pa mi ẹ ti jẹun,
Afẹ́ wa bọ́rọ̀ ti rí nu wa, bọ́rọ̀ ti rí nu o, Ẹ sọ́ra.
ń gbọ́.
Man ata hadha albayt, wá sí anabi Muhammadu ni ẹni ó bá wá ilé yìí tí ó tọrọ Lamborghini kọ́lọ́ di mọ́ Kaaba, tí ó tọrọ Rolls Royce tọ́lọ́ di mọ́ Kaaba, tí ó tọrọ $500 billion tọ́lọ́ di mọ́lẹ̀ ilé yìí, ẹ̀ mà sí Ọlọ́run tí ń bẹ lára alẹ́ yìí.
ṣe ilé lásán,
Man ata hadha albayt, ẹni bá wálé wala yarfuth.
La ilaha illallah sallallahu alayhi wa sallam.
Ọ̀wá náwó rí sí náà abẹ́ Islam ajá Fatima wàláì gbogbo bá ti tà wá múlẹ̀ ẹ̀yìn rẹ̀ nìyí sàwọ́ Ọlọ́run kó fèrè jìmí ní lẹ́gbẹ̀ẹ́ ní Ọlọ́run, Ọlọ́run ní ẹ̀ ní ikú re, Ọlọ́run ló wúyẹ.
Ẹ dẹ́kun ẹ lẹ́kọ̀ọ́ ẹ mọ̀ wíwẹ̀ lọ́wọ́.
Ọwọ́ ń gbé ajá Fatima bá a ti ń tàwa fún ẹ̀yìn rẹ ní ń wò, ẹ̀yìn èèwọ̀ ló ń wò ní ilé Ọlọ́run. Ẹ má bàa wá lójú yẹ o.
Nítorí ẹ kó wí ni pé gbogbo tàwáfù tí ẹ̀ rí ọ.
Kò wí bẹ́ẹ̀.
Adájúkọ lọ́hùn ni.
Kò wí bẹ́ẹ̀. Ọwọ́ ní ajá Fatima gbogbo bá a ti ń tàwa fún lẹ́ẹ̀kan orí tí ń ṣáájú ẹ̀ ni.
Òun ni o, Fatima ni o sọ fún mi pé àbẹ́rẹ́ yìí dàrú.
Kọ́ ẹ́.
Àti ẹ̀ tí ẹ̀ láàjì.
Nítorí ẹ kó wí gọ́hùn ẹ̀yin máa ń sẹ́nu kù ọ yẹ kó pé kí ẹ wí ná Ọlọ́run ó ń sí Ọlọ́run ẹ̀yìn mọ̀ kúrọ́ tọmọ kílẹ̀ Ọlọ́run làbàyè ẹ̀yìn rẹ̀ ní wò wí àti ń tàwa fún Fatima wà wẹ́yìn pé ẹ ní kú bí aṣọ yín wà ọlá àbí tá a wà yìí ẹ̀ ń wẹ̀yìn tèmi àbí
Ní àwí. Ó ti lálàsẹ rẹ̀.
Bẹ́ẹ̀ náà kẹ́ ń gba náà, bẹ́ẹ̀ náà kẹ́ ń gba nọ́mbà mi lérí òfurufú tá a mọ̀ bá fẹsẹ̀ lélẹ̀ bá a ní fẹsẹ̀ lélẹ̀.
Ó ti lálàsẹ rẹ̀ báwo.
Bẹ́ẹ̀ náà kẹ́ ń gba nọ́mbà mi lérí òfurufú ńlọ tó ẹ̀ fojú sí mi lọ ìtúnbọ̀ àjòkò ẹ̀ tó fojú sí mi lọ inú bàálù àlàájì ẹ bá ṣe wọn ni ẹ má bà á lójú jẹ́. Wọ́n lè kó yín papọ̀ máwọn kan, wọ́n lè kó yín papọ̀ máwọn Ọ̀yọ́, wọ́n lè kó yín papọ̀ máwọn Òṣogbo. Ẹ má jẹ́ wọn máa wọ ẹ láwọn Ìlọrin, ẹ láwọn Ìlọrin. Ẹ má ṣe bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ Ọlọ́run bí.
Ọ̀yọ́ àtòsógbó náà irú tá à ń kìlọ̀ fún lọ́rin àkìlọ̀ fẹ́ yìí náà o.
Ẹ̀yin bẹ́ẹ̀ lára tiwọn náà à ń ṣe wá àti kálukú wọn ni ọ̀dọ̀ wọ yín. Mani ata hadal bayt ẹni bá wálé yìí kọ̀ wá náwó rẹ̀ sínà wàlámù yafsuk kò ì ṣe kòkí ó débẹ̀ òní yàrá ẹ nàbà kí ni pásítọ̀tù mi wà. Àwọn wá ń pé àwọn tàná tó lọ àwọn ti lọ àá ṣẹ̀ṣẹ̀ ń sẹ̀lẹ̀ ti pásítọ̀tù ẹ̀ ń sẹ̀lẹ̀ ti kí ni gadi mú ìgò kóòkì wá ẹ dá mọ́ bí báyìí gbogbo lẹ̀ nílẹ̀ Ọlọ́run àfi pa ọ̀fọ̀gò òní ẹjọ́ sí àmọ́ ń dà.
Ẹ kí ló ṣe?
Ọfẹ́ gún wọn.
Ọlọ́run ní orígun.
Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ lé Ọlọ́run ẹ ní ríbi sẹ́rù ká Ọlọ́run ìlọlọ́run wí.
Gbogbo ẹ̀yin tẹ́ bá Ẹ̀yin tẹ́ bá ti plan ilé yóò lọ lọ́wọ́ kan yẹ yín ni.
Ẹ má ṣe kòkí lọ́hùn. Ọlọ́run kan yẹ yín tẹ́ bá di owó wọn ni wọ́n tẹ́ lọ yí ẹ̀yí àwọn aláṣẹ wa.
Ẹ nírí ṣe o.
Pé wọ́n gbé dè tí wọ́n bá wọn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ wọ́n gbọ́ ẹ̀ wá ń dààmú wọn lọ́wọ́ ẹ̀ wọ́n gbé àálù yín ẹ jáde kárí.
Ẹ farabalẹ̀ fún wọn, wọ́n ti létò fún yín.
Wọ́n ti létò fún yín, wọ́n ti ṣètò bí kálukú yín ó ti lọ. Àwọn baba sí àmọ̀nù tí ń ṣe bẹ́ẹ̀ yìí.
Baba professor.
Professor Jimba.
Ẹlẹ́kọ̀ọ́ ni wọ́n. Ẹni tó farabalẹ̀.
Ẹlẹ́kọ̀ọ́ ni. Ó sì farabalẹ̀.
Àti gbogbo àwọn tọ́lọ̀ ń kó tì wọ́n.
Àti gbogbo ẹni tọ́lọ́hún kó tí wọ́n ti ń bẹ lábẹ́ wọn. Ẹlẹ́kọ̀ọ́ gbogbo wọn. Àwa náà ara wọn ni wọ́n báyìí.
Àwa náà bẹ lára wọn, inú wọn la wà.
Inú wọn la wà. Lójijì lẹ́ẹ̀kan wa mọ́kà tẹ́lẹ̀ pé àwa làwa máàkì kìíní
Inú bọ́ọ̀dù alálàájì mọ̀ wà, a máa sọ ni.
A máa sọ yín. Ẹ ní mẹ́sẹ̀ ó tiẹ̀ dùn mí tí mo ti tún sọ lórí atẹ́gùn.
Àbátí wí.
Àbátí wí. A máa sọ kálukú yẹn, a sì máa kọ́kọ́ yín pé
Tẹ kẹ́ ẹ kọ́ tẹ̀ lọ sí.
Alájà kìíní kí n bèbú ẹ kọ́kọ́ rẹ̀ kalẹ̀.
Àwọn bàálù kan máa bẹ ní ẹ́sìrà kalẹ̀. Ní tí yóò ṣe ni pé ẹni tí bá ti di pé ṣèṣe ẹ̀sìn náwó gan ẹ̀ sọ bẹ́ẹ̀.
Ètò tí wọ́n ṣe lọ́dún yìí nù, wọ́n ní gbogbo ẹni tó bá ti lọ fa gbòòlè nǹkan lọ́hùn tí ń lọ bú àwọn ọkùnrin kan bàálù tó ṣe tán.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀, ọ̀dàbọ̀ má lọ Nàìjíríà.
Kánù lẹ kánù lẹ sọ sí.
Ẹ lọ sọ Kánù kọ́ máa wówó kí yọba bára lọ́hùn tí wọ́n máa gbé sọ́lé àlá tí wọ́n máa fún lówó tí ó fi lówó ọkọ̀.
Èyí ají kò ní ṣe tọrọjọ́ àràfẹ́ èdè.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ti sọ lé.
Ẹ má ṣe rere èdè lọ́hùn lọ́lọ́hùn wí wàlámù yafsuk. Ọlọ́run wọlé abita dé yìí wọlé ọ̀rọ̀ Ọlọ́run tá à ń sọ̀rọ̀ yìí. Àfa wa Sheikh Mukhtar Al-Adabi oníkun kéwù, Ọlọ́run bá foríjì ìyàwó wọn.
Àmín.
Ọlọ́run bá wa kẹ́ ìyàwó àfa wa.
Alájà wa Rafa.
Ọlọ́run bá wa yáàfì ìyàwó àfa wa alájà wa Alájà wa Rafatu.
Rafatu.
Ọlọ́run bá wa kẹ́, bá wa gẹ́, bá wa yáàfì.
Àmín.
Njọ́ sátidé lágbára Ọlọ́run gbogbo alápàdé Àfa wa oníkun kéwù nù ni Ọlọ́run masajẹ́ dá àfa Gbogbo tí alájà Rafatu ìyàwó oníkun kéwù filẹ̀ dákun Ọlọ́run má fọwọ́ Àtàwa náà.
Rafatu oníkun kéwù. Ìyàwó wọn, ìyàwó wọn. Àti jàmá àtọmọ àtẹbí.
Àfa ìwà Islam ẹ̀ńtọ́ wa lọ tí ò ṣe sìnà ọ wa lọ kò ṣe pòkì ọlọ́sìn lọ́hùn rẹ̀ tọ́lọ́hùn ní ó sìn raja'a kayawmin waladatihu ummuhu yóò wá darí ájì sí oko rẹ̀ ìlú rẹ̀ yóò wá darí síbẹ̀ gẹ́gẹ́ bí ijọ́ tí yàrá ibi sáyé tí ò lábàá wọn kan tí ò lẹ́sẹ̀ Bí ó ti mọ́nu.
Bí ó ti mọ́nu. Bá a bá fún wàrà lára màálù, bá a ṣe lè dá wàrà padà sẹ́yìn ọyàn rẹ̀ mọ́hùn, bẹ́ẹ̀ ni ẹ̀sìn ò ní padà sára rẹ̀ mọ́.
La ilaha illallah. Kí wá sí kẹ́ wá dé ẹ wá lọ àwọn hòtẹ́ẹ̀lì kan lálẹ́.
Tí wọ́n tún lọ sí ń bẹ́.
Wọ́n lọ sí Sabaka night. Ẹ wọ́n ní ọdọ ẹlẹ́rìí Kò sínú ẹ̀sìn, wọ́n ti kì í bọ̀.
Yìí wò sínú ẹ̀sìn.
Wọ́n wá débẹ̀, wọ́n wá pe ẹnìkan wá
Èyí tí ń bẹ ni pé bí ìbàdàn ní Mẹ́ka o lè pẹ́ ẹran tó bá lówó rẹ̀, ọ̀dáná, ọ̀sàdúà.
Ẹ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Èyí tá à ń wí ń bẹnu tíra, èyí ń bẹnu tíra.
Èyí ń gbọ́.
Ọpẹ́ ni wọ́n pè wọ́n èpè lájọyọ̀. Kọ́dẹ̀ ní ọba lágbára màálù, ọ̀pá màálù, ó dùn àwọn èèyàn nú. O lè para kún mi. Àgbo mo lè rà. Tọ́ àwa rí rárá ọ̀rọ̀ adìẹ àwọn èèyàn yín okó wọn lẹ́nu jọ.
Okòtì.
Ẹ bá ń dúpẹ́ fọlọ́.
Ẹ bá dúpẹ́ fọlọ́ mọ lọ́ọ̀rì mọ bọ́ọ̀rì.
Ọ̀rọ̀ olùkọ́ yìí o.
Àwa adé wa lọ ṣe Sabaka night. Wọ́n wá ní gbogbo everybody jọba wa o, Sabaka white nìkan òde wa.
Irú wọn náà ni ọlọ́bẹ̀.
Olórin wa ń gbé Alájọ ọdún yẹn ó ní 2025 máa wọlé mọ́ọ̀rọ̀ bá òun náà wá ń yọ ọsẹ bí ìgbà wọn di ẹsẹ̀ kan pọ̀ mọ́ eékún.
Wọn ò kán yìí ni.
Ní wọn lọ wájú ọwọ́ kówó dání, ìyá sì ń jẹ àwọn ẹbí rẹ̀ o.
Àmọ́ ẹ wọ́n ṣètò ká àwọn tí máa náwó nákú kan fún ọmọ gá wọn lọ́wọ́ mú tí máa kọ́ gbowó lọ.
À ń bá Nàìjíríà lọ bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀, yóò padà débẹ̀.
Àwọn tí máa náwó nákú náà.
Kéèyàn máa lọ ẹ wá ń tẹ owó mọ́lẹ̀ bí rọ́ọ̀gì.
Irọ́ àwọn eléyìí ẹ wà béèrè pé èló ń gbogbo owó rẹ̀ afẹ́ mọ̀.
Èló ló ń gbà lóṣù?
Ẹ kó gbogbo ẹ̀ fún Nàìjíríà.
Ẹ kó gbogbo ẹ̀ fún Nàìjíríà pátápátá.
Tó bá kankan máa fi ṣe. Gbaláṣẹ kan náà bá náwó nákú náà bá ẹgẹ́ wọn náà lápá.
Tọ́ba ti pa àfa lọ́nà nǹkan tí ń bùtù lówó
Wọ́n gán wọn náà lápá, eré yòó pé mánu.
Àfa.
Èyí sàfà mánu. Kọ̀ mọ́ tó ké mánu, eré rẹ̀ dàrú nù.
Ọ̀dà ọkọlé ìwọ̀n kílẹ̀ ń wí àfa àkọlé dá ìwọ̀n sí ọwọ́ pé mọ̀lá mọ̀dìbà ọwọ́ pé pàṣọ kílẹ̀ ṣẹlẹ̀.
Tó bá lẹ́kọ̀ọ́ dáadáa ni kò ní ṣe bẹ́ẹ̀ á mú.
Wọ́n gbé àfa Buhari yìí o, bàbá tó ń sílé tuntun mọ́ ni ẹ wà tún pàtí mi ká.
Ẹ ẹ̀fọ́ Buhari ẹ̀yin náà tiẹ̀ jọ ẹ̀ gbọ́dọ̀ ẹ̀ jẹ́ dán o.
Ẹ mọ̀ dá kọ́kọ́ ara mi torí kọ́ máa pè mọ̀ dá kọ́
Ẹ jẹ́ dán o. Èmi gan ní kọ̀ọ̀kan wá bẹ́ẹ̀ wá da gbogbo ẹ̀rú.
Afẹ́ ọ̀sán.
Ẹ ní ó wà sí àgbáyé ọkọ̀ léyìí.
Ibi tẹ́ ti rẹ́ kì í.
Ó wà sí àgbáyé kọ̀ọ̀kọ́ léyìí tí lọ.
Kò sì ṣe pati rí.
Kò sí rí.
Gbogbo nǹkan ti dà láyé lónìí nù ni gbogbo ẹ̀ wá jẹ́pọ̀ mọ́ra wọn. Wá sí wo láti ẹ̀ wá ṣe fáwọn tí wọ́n ń ṣe ń wò ṣe páwa tá a ṣe wá ṣe fún wọn náà lẹ́yìn àwa là ń ṣe jákujáku rédèrèdè rádaràda ránhunrànhun èébú ni ìyẹn à ń yọ owó ara wa eléyìí ọ̀kan lọ sọ̀rọ̀ onígbà náà gbogbo yìí la dá mọ̀ èwo ni kéwúyé nù yín ọwọ́ lọ gbé fọ́tò gbogbo àwọn ẹni Ọlọ́run àwọn àgbàlagbà ọwọ́ gbé sókè èwo ni ojú ewé nìkan kọ́lẹ̀ ń tú ni tẹ́ ń tú ẹ̀yìn ni mo ní ẹ̀yìn tí ẹ tún tú páálí tán fi ṣe tíra pọ̀ mọ́ níbi tẹ́ ẹ nímọ̀dé àwọn tún tú páálí kí n gbogbo wọ̀nyí gan-an ẹ á sì sáré àti bọ̀ tán àfẹ́ àfẹ́ àjẹsùmọ̀bí àwọn kí làwọn àfẹ́ sọ nípa àwọn rẹ̀ hey àwọn yìí òun náà lèèyàn fi sọ̀rọ̀ tí wọ́n fi pé ah barakallahu fi.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àwọn yìí òun náà lèèyàn fi sọ̀rọ̀ tí wọ́n pè lọ́ọ́
Ibi ọ̀rọ̀ tiẹ̀ dé nínú ayé yẹn ní ọba rò dáadáa ó ti mọ̀ pé kéèyàn ó jòkó jẹ́ torí eríṣiríṣi àṣẹ àdánwò ló kún ayé.
Wàláì.
وكم ناتك يجني تلك المحامد دائما.
Má jẹ́ ó dàrú mọ́ ọ lẹ́nu.
وكم صامت يجني ثمار تندم.
Èyí tá a jù sáàrin àwọn àfáànù àtàwọn àtẹ̀yìn tá a jù sáàrin wa.
وكم صامت يلقى المحامد دائما.
Ọlọ́run. Má ṣeré ìlàsọmọ. Má ṣeré ìlàwùjọ.
وكم ناتك
Gbogbo ọmọ ìyá wa ọkùnrin obìnrin tí ó lọ Mákà ní gbogbo ilẹ̀ Nàìjíríà ẹ lọ re ẹ sì bọ̀ re èyí tá a wí ẹ mú lọ́wọ́ lọ ẹ tá méjì aṣọ lọ èyí tá a wí ẹ̀yin ọkùnrin ẹ dé mọ́fìlà lọ ẹ bẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀ bá dọ̀hún tọ́lọ́run retí nù.
Ẹ kẹ́kẹ́ Kọ́lọ́n lè bá gbà lọ́wọ́ yín.
آمين.
Àforíjì lọ́kọ́ lọ́kọ́.
آمين.
Kọ̀lọ́bá Abdulrahim oníwàsí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé o àforíjìn lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ bá mi.
Ìkẹ́ àtọ́là tó pé àforíjìn lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́run ò ní balẹ̀ àbá mi jẹ́. Ọlọ́run ò ní dalẹ̀ àbá mi. Ẹ̀yìn àfá mi ò ní fọ́ kò sì ní dàrú.
Oníwàsí àgbáyé àfáà
Salatu Rabbi wa salamuhu bàbá onírúurú. Salatu Rabbi wa salamuhu bàbá onínú funfun.
Sheikh White.
Ah, Salatu Rabbi wa salamuhu Shehu White bàbá onínú funfun aláṣọ funfun aláníyàn funfun.
La ilaha illallah. La ilaha illallah. Bá sọ wọn ti rí wọn rí.
Alá àbínà
Alájí àgbà.
Olúwa sọ̀látù Rabbi wa
Ọlọ́wọ́ kí Alájí àgbà.
Doctor Muhammad Kamal
Ẹ̀yìn Alájí àgbà ò ní dàrú. Ilé Alájí àgbà ò ní fọ́ kò sì ní dàrú.
Alá
Mufti al-Awwal fi hadhihi diyar.
Wọn ò ní kàntí ọ̀dà parí Alájí àgbà. Ẹni kéwù tí o bá tẹ̀lé ń tọ́ bá ké. Gbogbo ẹ̀yin onímọ̀ alẹ́ ní kéwù tí o bá tẹ̀lé ń tọ́ bá ké. Ẹ̀yin tó ti pé bẹ́ẹ̀ bá tọ́ níbi tẹ́ ẹ mọ kéwù dé ẹ mọ tí ń bẹ nu tíra ẹ sì mẹ̀yìn páálí páálí gan tí wọ́n fi tẹ́ tíra ọ̀hún gbogbo ẹ̀ lè ṣe náwó rẹ̀ pátá ha àsẹ̀ni kéwù tí o bá tẹ̀lé ń tọ́ bá ké kéwù ṣe tání ní Ìlọrin kò ní tó wà mí ẹni kéwù tí o bá tẹ̀lé. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.